So ẹni tó pè mí lólórí ẹrú, ìgbà tó ṣe pọ̀ mọ́ àlè ló tọ́, wọn ò fi ilé bàbá rẹ̀ hàn. So ilé bàbá tèmi lèmi ti wá bí lèmi ṣe ń jó lórí ẹrú.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń kájọ́ fún bàbá Mùdírù fìdáwù tí wọn bá lè wá, wọn máa rán àwọn bàbá Kúráńgà lọ, wọn máa rán àwọn bàbá Sàrújí, ètò àbára yìí wọn ni bàbá lórí ilé ẹ̀ sójú wa ń bẹ̀.
Ó dà, ìwọ ṣe wá ló gbà fún bàbá tàná tó gbà fún bàbá tòní.
Bí wọ́n ti máa bá bàbá Mùdírù ṣe bẹ́ẹ̀ gbọ́n tí bàbá Jágbọ́n lè sọ méjì ni, àwọn kan máa ṣoríire lára bàbá Mùdírù, àwọn kan èpè ọmọ pa wọ́n. Tá a bá sọ̀rọ̀ wọn làwọn mọ́ríkàsì máa ń ṣépè, sọ́lá wọn ò ṣépè nù Kùránì ni. Ẹni tó tún wò títí ó tún ní fàwáì ló ń lílímù sọ̀lì náà, ẹni tí ò kí irú èpè olóró pé yọ pa wọn.
Ó dà, ìwọ ṣe wá ló gbà fún bàbá tàná tó gbà fún bàbá tòní. Ó mọ̀dí tó fi gbà fún bàbá Lágége. Bàbá wa ọmọ àkókòrò ní Ìlọrin náà ni wọ́n kọ tíra tí wọ́n fi sọ̀rọ̀ lọ́rin. Bàbá Mọ̀lánà Sheikh Adam wá ṣe tàlíkì lórí tíra náà. Bàtà wá ṣe tàlíkì náà tán níparí tíra náà, Sheikh Adam wá kọ síbẹ̀ yìí pé ala kulli man yuridu ziyadatan aw su'alan aw kalaman aw nakidan aw takmilan falyattasil bí a adi adi il amakini athalata. Ṣé wàá dámọ̀ ní gbogbo ń tà sọ̀kalẹ̀ yìí nípa àtàn lọ́rìn yìí? Ẹ máa wo ẹni tó bá wù kó tún béèrè ń tà sọ, ẹni bá fẹ́ fi kún un, ẹni bá ní ọ̀rọ̀ lórí ẹ̀, ìkànnú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí ni kó lọ, ìkànnú àyè mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ṣé wàá dámọ̀ wá ní awalan, àkọ́kọ́ ibi tí yóò lọ, kó máa lọ Markazu Ta'lim Al-Arabi bí Agége. Ṣé àlámọ̀ wàá sọ pé kó máa lọ Markaz lásán? Wọ́n ní inda Muhammad Abibilayi Abudillah. Mo ń bọ̀ sọ ma pé lọ́dún tí ṣé àlámọ̀ sọ̀rọ̀ yẹn, bàbá Mùdírù ò tí ì di Mùdírù wọn àti ìjàlífà. Ṣé àlámọ̀ tí ṣé àlámọ̀ ń sọ nínú ọ̀rọ̀ yẹn ò yẹ dáadáa. Ní tí wọ́n ń sọ ní pé ẹnìkan tí ò ní kú òní Markaz táwọn yẹn bá kú òun bẹ́ẹ̀ nìyẹn. Man kana Ádámù.
Ma kana Ádámù. Abdullahi maulahu.
Haqqan fa inna Habiballahi maulahu.
Haqqan fa inna Habiballahi maulahu.
Mo bọ̀, kí ló yẹ tán ní ká máa lọ mọ́kàsì tí wọ́n wá dá ọ̀rọ̀ dúró bá? Ọ̀rọ̀ bàbá Mùdírù náà fẹ́ sọ fún ọ, ọ̀rọ̀ mọ́kàsì kan kọ́ ń bẹ̀ wọ́n. Ọ̀rọ̀ mọ́kàsì kan náà fẹ́ sọ ń bẹ̀ wọ́n. Ọ̀rọ̀ Mùdírù náà fẹ́ sọ, tó bá jẹ́ ọ̀rọ̀ mọ́kàsì náà fẹ́ sọ ni wọ́n ní dáko ẹni táwọn fẹ́ kó lọ bá. Gbogbo ẹni tó fẹ́ béèrè, wọ́n ní kó lọ ọ̀dọ̀ Mùdírù. Ìdí ni pé ṣé Ádámà ti mọ̀ pé àwọn tọrọ Mùdírù lọ́dọ̀ Ọlọ́run? Kìí sọ ọmọ lásán, kò dàbí ọmọ yòókù. Nítorí mọ̀ pé kò dàbí ọmọ yòókù ni pé àwọn náà kọ́ là kọ́kọ́, àwọn kọ́ là kọ́kọ́, àwọn kọ́ là kọ́kọ́. Tó bá jẹ́ àkọ́kọ́ ni wọ́n, a lè sọ pé nítorí pé ṣé Ádámà ti mọ̀ pé òun ni ó jà lífà, àwọn kọ́ là kọ́kọ́. Bàbá Mùdírù lẹ́gbẹ̀ẹ́ lọ́dún náà tó sì jọkùnrin. Ẹ lọ bá ẹni tí mo wí yìí, ẹni tí wọ́n ní kí wọ́n lọ bá yẹn, ẹni tí Ádámà submit fọlọ́run nìyẹn o. Gbogbo àwọn ẹni Ọlọ́run lọ́lọ́run máa ń bi léèrè pé owó tó lóò fẹ́ gbà yìí, àkáǹtì wo ló filẹ̀ tá a sẹ́ndì ẹ̀ sí?
Haqqan fa inna Habiballahi maulahu.
Bẹ́ẹ̀ni.
Haqqan fa inna Habiballahi maulahu.
Bàbá Mùdírù ní àkáǹtì tí bàbá Lágége sẹ́ndì sọ́lọ́run pé tó bá ti fẹ́ sanwó yẹn, ibi tí wàá san sí nìyí o, má san sí ó pè.
Haqqan Fa inna Habiballahi maulahu.
Bẹ́ẹ̀ni.
Haqqan fa inna Habiballahi maulahu.
Kọ́ wa lè yí ọ dáadáa. Gbogbo ẹni tó jọmọ bàbá Lágége lọ́mọ kéwú àti ní bíbí, kálukú náà ló ń ṣe ọdún tó ló ń ṣe anniversary ọdún tó ti dálé kéwú lẹ̀. Ẹni tó ń ṣe 20 years tó ti dálé kéwú lẹ̀, ẹni tó ṣe 25, ẹni tó ṣe 40. Bàbá mi àgbà Mọ̀lánà Sheikh Daoud Alfanla Adamalawa Yatawu, bàbá wa ń ṣe 50 lọ́wọ́ báyìí tí wọ́n ti dá Markazi Nurul Islam lẹ̀. Ó dà, ìbéèrè lọ́wọ́ èmi àti ẹni pé bàbá Lágége tòní Mọ̀lánà Mudirul Markaz, ilé kéwú táwọn fẹ́ ṣe anniversary rẹ̀ dà? Ṣé Mudiru ọmọ kéwú táwọn náà lè fi dálé kéwú lẹ̀ ni? Àdéhùn àwọn àti bàbá wọn ni pé ìwọ ò ní dálé kéwú kankan lẹ̀. Ádámà náà ni Àbíbù, Àbíbù náà ni Ádámà.
Ma kana Ádámù Abdullahi maulahu.
Tó bá rí bẹ́ẹ̀, ọba tó ṣe wá lọ́rẹ́ àtàndá, dákun máa ṣe wá lọ́tà àtàndá.
Àtàndá. Àní ọba tó ṣe wá lọ́rẹ́ àtàndá.
Ṣe wá lọ́tà Àtàndá.
Àní ọba tó ṣe wá lọ́rẹ́ Àtàndá.
Dákun máa ṣe wá lọ́tà Àtàndá. Ẹni Àtàndá ṣe níkà ló mọ̀. Ẹni Àtàndá ṣe níkà ló mọ̀. Ire làtàndá ṣe sọ̀dọ̀ wa. Ọba tó ṣe wá. Dákun máa ṣe wá lọ́tà Àtàndá. Èmi làtàndá, ọmọ Àtàndá, ọ̀rẹ́ Àtàndá, dákun máa ṣe wá lọ́tà Àtàndá. Ọba tó ṣe wá
lọ́rẹ́ Àtàndá.
Dákun máa ṣe wá lọ́tà Àtàndá. Ọba tó ṣe wá lọ́rẹ́ Àtàndá. Dákun máa ṣe wá lọ́tà Àtàndá.
Ọba tó ṣe wá
lọ́rẹ́ Àtàndá. Dákun máa ṣe wá lọ́tà Àtàndá. Ọba tó ṣe wá lọ́rẹ́ Àtàndá o. Dákun máa ṣe wá lọ́tà Àtàndá.
Ọba tó ṣe wá
lọ́rẹ́ Àtàndá o. Dákun máa ṣe wá
lọ́tà Àtàndá. Èmi Àtàndá, ọmọ Àtàndá, ọba tó ṣe wá lọ́mọ Àtàndá, dákun má ṣe wá lọ́tà. Ọ̀dọ̀ àbá lórílẹ̀. Ọ̀dọ̀ àbá lórílẹ̀. Èmi Àtàndá, ọmọ Àtàndá, ọba tó ṣe wá lọ́mọ Àtàndá, dákun má ṣe wá lọ́tà Àtàndá.
Èmi Àtàndá.
Ọ̀dọ̀ àbá lórílẹ̀ là ń lọ báyìí.
Ọ̀rẹ́ Àtàndá, ọba tó ṣe wá lọ́rẹ́ Àtàndá.
Àyàkùnrin
Má ṣe wá lọ.
Bàbá lórílẹ̀, àwa làtàndá, ọmọ Àtàndá, ọba tó ṣe wá lọ́rẹ́ Àtàndá, dákun má ṣe wá lọ́tà. Bàbá lórílẹ̀.
Àtàndá, ọmọ Àtàndá.
Ọ̀dọ̀ bàbá lórílẹ̀ là ń lọ báyìí. Dákun má ṣe wá lọ́tà. Àkú ọdún ọ̀dọ̀ bàbá lórílẹ̀.
Lórílẹ̀. Naam.
Mo kí gbogbo wa tí a débí lónìí pé a kú oríire.
Alhamdulillah.
Ọ̀tá tí ń wò wá bá ti wà mídíà yìí, wọ́n pọ̀ jù ọ̀rẹ́ lọ. Wọ́n ń wo ohun tí wọ́n mú látàárọ̀. Ẹ sì ti ń mú bọ̀ látàná. Tó bá jẹ́ pé pé máa pààyàn ni, kò jẹ́ káfá ẹ̀ sàlùnà yóò dùn ní.
Alhamdulillah.
Àmọ́ torí pé gbàtà àti wàá sanawula, àwọn tíra kan wà tá a máa ń kọ bí orin tá a máa ń rò pé bóyá wà dání. Téèyàn bá rí àfọ àyẹ̀ sàlùnà yóò wá rí kó ṣiṣẹ́ lára wọn. Àbí mọ̀lánà táyé ṣe tábà ti pé malam kọ́ọ̀zẹ̀m, ó ti mọ̀ pé tí ó tẹ̀lé wa hàn. Wọ́n wá ń bẹ látàná yẹn dòní yẹn rí bá àlùbáríkà yẹn ṣe ń pọ̀ sí i. A máa ń kọrin náà, a máa ń pè wàláhí máa nù gìlá, wàláhí máa nù gìlá, ìlà màdànà sọ́ọ̀dìnà.
Wàláhí máa nù gùlá. Wàláhí máa nù gùlá. Ìlà màdànà sọ́ọ̀lìnà.
Mọ̀lánà ṣàlùdàkà ní tó bá fi mú bàbá lórí ilé látàárọ̀, wọn aláwọn ògbódé sóní. Àwọn bàbá àgbà táyé ṣe tọ́ pé àwọn lo òde ju tẹ́ǹtì lọ. Àwọn òde tí tẹ́ǹtì ọba yìí lọ, àwọn nínú yàrá wọn tá bá jòkó òde ni. Ní tírú wọn bá fi wọn fẹ́ràn bàbá Lágége tó bá wọn tó fà ya. Bàbá lórílé ní kò sí ìkankan tí wọ́n mọ orílẹ̀ lórí tó ju orí pa Sheikh Ádámù lọ. Bí bàbá onílé márùn ti jókòó yìí, bàbá observant ni wọ́n mọ ọ̀rọ̀ tí Sheikh Ádámù sọ pé ẹnìkọ̀ọ̀kan. Wọ́n tún máa wá kà lórí yìí, máa wò pé tó bá tiẹ̀ ní òórí nǹkankan. Ẹ̀wù yẹn àmùdírù lọ́kàn ọlẹ́rù ẹbí tí àwọn bàbá ìgànṣẹ́ kò tó léèyàn léré. Ọmọ odó tó tó lù yẹn pa ká tó a sọ pé wọ́n fún òkú, wọ́n tún fi nǹkan kún. Gbogbo yín lẹ̀ ń dáṣọ ara fún bàbá Lágége. Bàbá àgbà apá tíra.
أدام الله حياته.
Gbogbo ẹ̀yin bàbá mi, ẹ dákun, ẹ foríjì mi, ilẹ̀ ti ṣú, Ọlọ́run má bà dáadáa yín jẹ́.
آمين.
Ẹ kú àtàárọ̀, Ọlọ́run ò ní jí ó burú fún yín.
Àmín.
Bàbá àgbà kírun mi, ẹ rí pé sírù bàbá lámúnigun níwọ̀ wèrè tọ́mọ ní àwọn tọ́mọ wí láàníyàn ọmọ kéwú sórí tí ń dalẹ̀. Gbogbo ẹni tí ó sì wò pé sírù wa márkàsì tínú ọmọ bí ọ, ò lè lògùn eku lálẹ́ yìí. Nítorí pé bá àtijọ́ máa lò lọ ní kí ni ó tú èmi àti sírù ká nìsín. Àtijọ́ sọ̀rọ̀ ajé lọ, ẹ̀rí gbà táwọn náà dé. Àjọ ń pera wa, ìwọ dúró lọ, ẹnì so, màá bá yín lọ́hùn. Tí jásí wípé Mọ̀lánà Sheikh Adam, Oore tọ́lọ̀ ń ṣe fún bàbá, oore tí ò ṣe bínú sí ni.
Rahimahullah.
Nítorí pé àyà kanú Alukurani náà ni ó ní fáwọn máa ní àtọ́.
فأما من أعطى واتقى.
Wọ́n sọ dákà bí ní òsì náà.
وصدق بالحسنى.
Ó ní
فسنيسره لليسرى.
صغارا.